So I'm leaving, I'm returning this car today. So let it be on note that I tried everything possible láti dájú pé mo maintain ọkọ̀ yìí. But gbàtàgbà mi ò gbé mọ́ láti san iye tí àjọ ṣàdéhùn pé máa máa san padà, mo ní láti lọ dá padà fún àwọn tó ní, because wọ́n ti ń fi aburú ayé, wọ́n ti fi ń lé mi kiri, wọ́n ti ń fi aburú ayé lé mi kiri lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé. Tí máa yìí fi dá ọkọ̀ yìí padà, tí nǹkan kan míì bá tún padà ṣe mí lẹ́yìn odi tí mò ń lọ, tí nǹkan míì bá tún padà ṣe mí, man tó ta ọkọ̀ yìí fún mi ní kẹ́ ẹ hold responsible, because ó ní iye ọ̀rọ̀ tó ti sọ ní àwọn ọ̀rọ̀ tí etí ò gbọ́dọ̀ máa gbọ́ wípé nǹkan báyìí, nǹkan báyìí máa ṣe mí, even tí n bá dá ọkọ̀ padà tán gan, pé mo ti múnú bí òun, pé ẹnìkankan ò tí ì bá múnú bí òun rí bí mo ṣe múnú bí òun nínú ìgbésí ayé. So ó ti sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan tí etí ò gbọ́dọ̀ máa gbọ́ lábẹ́ òfin, ó ti sọ sílẹ̀. So if anything should happen to me, even after I return this car, tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí mi lẹ́yìn odi anywhere tí mò ń lọ, man yìí tó ta ọkọ̀ yìí fún mi ní kẹ́ hold responsible. I am going to put his picture here so that everything will be on record, for the record, just for the record, kí gbogbo àwọn tó bá jẹ́ relevant authorities, àwọn tó yẹ kí wọ́n mọ̀ lábẹ́ òfin, kí wọ́n mọ̀, kí wọ́n mọ̀. I am going to be returning this car today. I will return this car so everybody, so that even me myself, I will be at peace. Even me myself, I will be at peace. Láti jọ́ tí mo ti gba mọ́tò yìí, mi ò tí wà lálàáfíà ara mi, ọkàn mi ò balẹ̀, mọ́tò yóò fún mi ní problem. But àwọn tí mo fẹ́ fún lówó, àwọn tí mo fẹ́ sanwó fún, àwọn oní owó dídá, owó kìíní kan every month kankan, àwọn náà fún mi ní problem tó fẹ́ gbẹ̀mí mi látijọ́ yìí. Nígbà tó dẹ̀ mo ti fi pé bóyá nǹkan tó máa ṣe manage ni, ṣé ni mo bóyá nǹkan tó máa wà manageable ni. Gbogbo tó ti wá di pé wọ́n ti ń fi kú léra wọn káàkiri ń sìn láì ṣe mi, wọ́n ti ń fa búra léra wọn káàkiri, wọ́n ti fẹ́ gbẹ̀mí ara wọn láì kì í ṣe mi. Kí la ń bá káàkiri? Tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Olóyè kí n decide láti dá ọkọ̀ yìí padà báyìí. I have decided to return this car so that everywhere will be at peace. And as a matter of fact, after returning this car, I am leaving you people. I am going, I'm going láti lọ wá the betterment of my life tí mo dẹ̀ mọ̀ wípé anywhere tí n bá gbà lọ nínú ìgbésí ayé mi, Ọlọ́run á jẹ́ kó sàn mí sówó, sàn mí sọ́là, sàn mí síre. I am returning your car, returning everything that comes with it. Àwọn ìwé arúmọjẹ fẹ́ kó fún mi lọ́jọ́ yẹn, òun nìyí, gbogbo ẹ̀ pátápátá mò ń dá padà.